Jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́. Ẹ̀mí Mímọ́ wí wo nílò sùúrù. Wo nílò sùúrù lórí ìkòríta kọ́ ẹ̀ àbá. Wo nílò àti ṣe kẹ́yìn o, ṣe sùúrù. Lẹ́yìn ìgbà kọ́ bá ti ṣe òfin Ọlọ́run tí, lẹ́yìn ìgbà kọ́ bá ti rùnrìn kẹ̀mí Ọlọ́run yìí kọ̀ rìn, àdúrà kọ́ ẹ kọ̀ gbà, wọ́n ti gbà á. Ògbọràn kò í kò ṣe, wò ti ṣe. Àlàyé kò í kò ṣe, wò ti ṣe. Àtúnṣe ayé rẹ, wò ti ṣe. Ibi kọ́ yẹ kọ́ kọ̀wé mẹ́wúṣẹ́ sí, wọ́n ti kọ́. Ibi kọ́ yẹ kọ́ ti dáríjì ni, wọ́n ti dáríjì. Ibi kọ́ yẹ kó ti ṣílẹ̀kùn rẹ, wò ti ṣí. Ibi kọ́ yẹ kọ́ rìn síwájú, wọ́n ti rìn síwájú. Ń gan kẹ́ jẹ́ òfin Ọlọ́run lórí àgbékalẹ̀ iṣẹ́ rẹ ni, wò ti ṣe é. Kèrèdè kù kò á ṣe. Kọ̀rọ̀ rẹ̀ á mú lójú, ká mú tẹ̀síwájú lùṣe kọ́ tẹ́ fẹ́, lùṣe kọ́ tẹ́ gba àdúrà nì. Wo àyíká rẹ, wí kétékété kò í retí kè yí padà. Wí bí tàná náà títí tí rí o. Ó yóò rí bá lọ tọ̀. Ṣé ó túmọ̀ sí pé ẹ ṣe òfin Ọlọ́run? Ṣé ó túmọ̀ sí pé ẹ ṣe Ọlọ́run kó darí rẹ sí ìhà ibẹ̀ ni? Ṣé ó túmọ̀ sí pé àdáṣe rẹ ní sún ọ dé ìkóríta wàhálà kọ́ rè bára rẹ? Ṣé ó túmọ̀ sí pé ẹ ṣọ́ Ọlọ́run kó ti béèrè ọmọ ni? Ṣé ó túmọ̀ sí pé ìgbà kọ́ bímọ ni, ibi kọ́ mọ̀sẹ̀ rẹ̀ yà sí, ṣùkúrù kò mójú rẹ̀ mọ̀? Ṣé ó túmọ̀ sí pé Ọlọ́run mọ̀ sí? Ìwé mímọ́ mọ nǹkan là ẹ kọjá o. Ẹ̀mí Ọlọ́run ẹ̀dẹ̀ gbàgbé ọ̀nà ètè rẹ̀. Ní Hébérù, Episteli sí ẹ̀rá Hébérù, orí 10, ẹsẹ̀ 36 títí dé ìsàlẹ̀ nì, ní ṣe àtẹnumọ́ kí kò mo gbé ìgboyà kan nínú Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ nì, kó mo gbé sọnù. Ìgbàgbọ́ rẹ nínú ọ̀rọ̀ rẹ̀ àtọ̀títọ́ ìrere nì, kí kò mo gbé sọnù. Nítorí pé lẹ́yìn ìgbà kọ̀nìyàn bá ti ṣe òfin Ọlọ́run tí láti inú ọkàn rẹ̀ kété ò gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run nì, kò bá ti ṣe tí, irú ọni bá yóò nílò sùúrù láti yóò mójú rí ìlérí ti Ọlọ́run. Òun ni mo ṣe á lónìí o láti yá tẹ́ ẹ mọ́ ọ létí wí o ti nílò sùúrù síbẹ̀. Wí bóyá ọ ní ìmọ̀ iye ọdún kò ti mórí tì, é ní í ṣe o pẹ̀lú iye ọdún, é ní í ṣe pẹ̀lú iye oṣù, ṣùgbọ́n wo ti nílò sùúrù. Wo nílò àti jọ kétékété fún ọ̀rọ̀ rẹ̀, fún ìlérí rẹ̀. Wo nílò ọ̀tẹ̀ tẹ̀síwájú nínú àdúrà rẹ kọ̀dẹ̀ àrètí. Wo nílò àti tẹ̀síwájú nínú akitiyan àti nínú gbígbìn. Wo nílò àti tẹ̀síwájú nípa ṣíṣe ìtọ́jú ọgbà nì, nípa ṣíṣe ìtọ́jú kété àgbékalẹ̀ nì. Wo nílò àti tẹ̀síwájú, wo nílò sùúrù, àfaradà, títí títí tí kò á mú rí ìlérí nì gbà. Ṣé ọmọ làǹtìlanti líṣùlérí kò ọ́ ni? Wo nílò sùúrù láti rí gbà. Ṣé o lé àyèyẹ ní àkọ́kọ́ wọ́n ti lé fọ́tò rẹ̀ mú ní, wọ́n ti yá, wọ́n ti yá, wọ́n ti gbòǹtẹ̀ gan. Ṣùgbọ́n ulé nì ẹ̀ sì ṣeé ṣe lóde ṣe é ya lọ, kò mọ́rin rẹ̀ á ya, kájà kò yà ọ́ síbòmíràn. Ṣé wo rí lọ́pọ̀lọpọ̀ gbà alẹ̀ ò lérí kọ́lọ́run bá mú ko èèyàn ọmọ Ísírẹ́lì. Wí àṣà ìrí òmìrán lébẹ̀ o.
Ìgbà múrìn gan kọ́ bá jẹ́ pé lọ́ ẹ tọ́, alẹ̀ ò lérí kọ́ Ọlọ́run mú kọ́ ni kó wẹ́ ṣàn fún wàrà àtomi ní oyin. Kọ́ bá tí mo ti rí òmíràn lébẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé wo ṣìnà, wẹ́ ṣe bí kọ́ yẹ kọ́ ìyà sí. Nítorí náà sí kọ́, wàá ṣe sùúrù, wàá mẹ́rùn rẹ jẹ, wàá dúró sórí ìlérí Ọlọ́run. Lúrú àkókò bẹ́ẹ̀ yìí, kí òun kọ́ de a ṣe lẹ́yìn ìgbà kan bá ti mẹ́rùn rẹ jẹ, wàá sínú dídámọ̀ àti gbígba ọ̀rọ̀ Ọlọ́run wíwí, òun ní ṣe gbẹ́kẹ̀lé. Bọ́ sá lọ sí ibòmíràn o, bó wí Ọlọ́run tètè dá mi lóhùn, òun ní jẹ́ mi lọ sọ́dọ̀ ẹ̀hán agbọmọlà. Hàn gbọmọ ẹ̀ là ọ̀nà kó é bá ní o. Wàá ṣe ògbọ́ràn, wàá kọ́ bí ṣe kọ̀nà tí gbọ́ràn sí àṣẹ rẹ̀ lúrú èkó kọ́ ẹ̀ àná náà. Nínú sùúrù rẹ nì, wàá wá agbára tẹ̀mí, wàá yóò mú orí tì, wàá mú rúlà, wàá mú lùúyọ. Nínú sùúrù rẹ náà, wàá gbà wípé Ọlọ́run ọ̀gá ògo orí ṣàkóso lórí kétéhun kẹ̀ nínú ayé, nǹkan Ọlọ́run bá ti mọ̀ tí lọ sí, èyí ò ṣeé ṣe nínú ayé níbẹ̀. Ó dẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ìkété òkété bí òkà mẹ́wẹ̀ẹ̀wá wá, ọmọnìyàn ní ìkété òkété ní ṣiṣẹ́ pọ̀ fún rere ẹ̀ẹ́rà kan fẹ́ Ọlọ́run. Lẹ́yìn òrẹ́yìn, wàá dẹ̀ gbé ògbé ayé rẹ lépa ìgbàgbọ́. Ìgbàgbọ́ lùdánilójú kàíretí, òjẹ́rìísí ohun ká ti rí wí Ọlọ́run ti ṣe nínú sùúrù ni. Wàá kọrin, wàá kọrin òyìn, orí ògo sọlọ́run Olódùmarè. Èyìn òrẹ́yìn, kété ayé rẹ̀ á kóra jọ o. Àwọn nìní, àwọn mórí tí, àwọn rúlà, àbọ̀ kọrin ayọ̀, à gbà ọ́ lọ́, à gbé ọ sókè, à yayọ̀ pẹ̀lú rẹ, àbọ̀ yin Ọlọ́run lógo. Mọ̀ kánjú o, sùúrù kan ti ní bọ̀ tẹ́lẹ̀ nì, dúró sórí rẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán, gbàgbọ́ nínú Jésù Kristi. Ẹ ti dojú ti ní rí ire o.